Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Èní ni fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, èní náà ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́. Àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ látọ̀ the second. A ti múra bí iṣẹ́ báyìí, ṣe ti rí. Mo ti múra bí iṣẹ́, mo ti fẹ́ máa lọ síbi iṣẹ́. But kí n tó máa lọ, mo kọ́ fẹ́ sáré sọ nǹkan kan fún ẹ̀yin 60 plus. Ẹ̀yin 60 plus, àwọn ìyàwó yín wọn ò jẹ́ kí n gbádùn. Mo understand, mo ní understanding wípé tí ọkùnrin bá ti ń dàgbà, tó ti ń wọ 60 plus, mo mọ̀ wípé agbára ti máa ń lọlẹ̀, testosterone àti decline gan, agbára ti lọlẹ̀ gan, wọn ò lè lágbára àti dóbò mọ́. But tí agbára ò bá sí lórí okó, agbára wà lórí ẹnu, agbára dẹ̀ wà lórí ọwọ́. Tó o bá lè fi okó dóyàwó ẹ̀ nígbà yẹn, o lè lu ọwọ́ àbí kó lu ẹnu ju pé kó abandon ìyàwó ẹ̀ láti má dó rárá. Nítorí nígbà tí ẹ̀yin bá wà ní èwe tẹ́ ì tí ì dàgbà, tí ẹ ṣẹ̀ marry, tí àwọn obìnrin ń tọ́mọ lọ́wọ́, libido wọn máa drop, agbára àti bá àti ṣe àti ní àti dóko, agbára yẹn máa drop, kò ní sí agbára yẹn ní fún wọn. Gbogbo agbára tán ti ń gbé bọ̀ ní èwe, ó máa drop nígbà tán bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ. Ìgbà tí agbára tí yín bá ti ń drop, tẹ́ bá ti ń dàgbà, ìgbà yẹn ni agbára obìnrin gbà míì ló máa ń build up. Obìnrin nígbà mígbà yẹn làwọn máa ń ní agbára, àbí nígbà yẹn gangan làwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fẹ́ máa ṣeré. But ìgbà yẹn, torí pé agbára tí yín ti ń drop, ìwà táwọn ń wù fún yín nígbà táwọn ń tọ́mọ lọ́wọ́, òun ló possible, òun ló likely kẹ́yìn fẹ́ máa wù fún wọn tí ò dẹ̀ right. Kò sígbà tí obìnrin ò lè tẹsẹ̀ síta o. Ó lè rí size ẹ̀, ó dẹ̀ lè rí ẹni tó máa kéré sí i. But nǹkan tó mú jẹ́ kí n mú kinní wá fún yín láàárọ̀ yìí ni wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó àwọn tí ọkùnrin wọn ti pé 60 plus, ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀dá, ẹ káàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ni àwọn ìyàwó yín wá ń bá mi pé ìmíì máa sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò tiẹ̀ ní wo ibi tó sùn sí. Thank you so much. I'm getting ready, I mean, I'm ready to go to work. Ìmíì wọ́n máa sùn sẹ́gbẹ̀ẹ́ yín mọ́jú, ẹ̀ tiẹ̀ ní yẹ̀ wọ́n láṣọ wò. Ìmíì á lóun múra, òun gbẹ̀gbẹ́ ọkọ òun kọjá, kò tiẹ̀ ní sọ pé pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, níbo ló ti ń bọ̀. Ìmíì sọ pé for years kò sí nǹkan kan. Mo ní understanding, mo understand wípé agbára ò kí ń sí fún ọkùnrin mọ́ tí ọkùnrin bá ti ń dàgbà. But ẹ má gbàgbé pé tí obìnrin bá ti wọ menopause nígbà míì, ìgbà yẹn ni agbára àti ìdókò máa ń jí dìde. Ìgbà yẹn náà máa ń gba agbára, nítorí wípé one, ọ̀pọ̀lọpọ̀ tí ò fẹ́ bímọ, kò sí ẹ̀rù bíbímọ mọ́, kò sí ọmọ tí wọ́n ń tọ́mọ́ nígbà yẹn, wọ́n ti gbòmìnira ara wọn. Tí ọmọ wọn bá bímọ gan, kò compulsory kan lọ, tán bá fẹ́ lọ síbẹ̀ ni. So wọ́n ti gbòmìnira ara wọn. Happy New Year to you too. Wọ́n ti gbòmìnira ara wọn. So ìgbà yẹn gangan ni ara ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣí. Ìgbà yẹn lọ̀pọ̀lọpọ̀ máa ń wà relax, ìgbà yẹn lọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣeré. But ìgbà tẹ́ bá ń pa wọ́n tì nígbà yẹn, kò wọ́n sì lè tẹsẹ̀ síta, wọ́n á wá size wọn, ọ̀ọ́kọ́ wá ẹni tó kéré sí wọn. Àní irú nǹkan báyẹn kò kí ń go down well pẹ̀lú wọn, torí àwọn tó mú ẹjọ́ wá sọ́dọ̀ mi, èmi mo kàn ń kó, mo kàn ń ẹ mọ̀, mo kàn ń rẹ̀ wọ́n lọ́kàn ni wípé èmi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Tí testosterone ọkùnrin bá ti já wálẹ̀, tó bá ti drop, ọkùnrin ò kí ń ní appetite àti dóbò mọ́, torí pé nígbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, okó wọn ò kí ń le mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan tí obìnrin ò bá ní sùúrù kó máa bá wọn massage okó wọn, kó máa gbé sẹ́nu, kó máa bá wọn ṣeré dáadáa, okó wọn ò ní le. So tó bá, but ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti find ara yín nínú situation yẹn, tẹ́ jẹ́ 60 plus, tí okó yín ò bá le, ẹnu yín ò ní pé ẹ fi ẹnu ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé tí ọkùnrin bá ti ń dàgbà, obìnrin lè refuse láti mu okó nígbà àárọ̀, nígbà ọ̀sán, but tó bá ti di ọjọ́ alẹ́ fọ́kùnrin, tó bá sì fẹ́ kí ọkọ ẹ̀ wà active, òun láti máa bá mu okó ẹ̀ from time to time. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́, gẹ́gẹ́ bíi pé àgbà ti ń dé, ẹnu ẹ kò sí pé ẹnu tí mo fi ń gbàdúrà, àdúrà tó fẹnu gbà láti ìgbà èwe títí tó fi gbé 60 plus, ṣé ìgbà tó pé 60 plus làdúrà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà? So tí okó ẹ̀ ò bá ṣiṣẹ́ mọ́ láti 60 plus, tí agbára ò sí fún ẹ mọ́, ó yẹ kí agbára wà ní ẹnu ẹ. Lọ kọ́ bí wọ́n ṣe ń lá òbò ní èjì yẹn, lọ kọ́ bí wọ́n ṣe ń finger òbò, lọ kọ́ bí wọ́n ṣe ń bá ìyàwó ṣeré. Obìnrin, mo sọ fún yín pé òbò kì í gbó, olóbò ló ń gbó. Obìnrin tó ti wà active ní ọjọ́ ayé ẹ̀, ní àárọ̀ ẹ̀, the fact pé ó dọjọ́ alẹ́ kò mean wípé kò ní wà active mọ́. Time after menopause nígbà míì, ìgbà yẹn ni libido obìnrin míì máa ń ya wèrè, tó jẹ́ pé Á máa kọ gbogbo ara máa máa rí pẹ́pẹ́pẹ́pẹ́ ní after menopause. Ní after menopause ní obìnrin míì ṣe máa máa reach orgasm. Obìnrin míì nígbà látijọ́ tó ti délé ayé kò dámira rí. After tó ti reach menopause ló máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí, ló máa ṣẹ̀ṣẹ̀ experience nǹkan tó ń pè ní dídámira. So tí obìnrin bá dẹ̀ ti expect, tó bá ti experience nǹkan tó ń pè ní dídámira, ó máa ń boost libido obìnrin. Gbogbo ìgbà ló máa fẹ́ máa wù pé kó súnmọ́ ọkùnrin. So ìwọ ọkùnrin tó dẹ̀ ti wà ní age tí testosterone ẹ ti já wálẹ̀, tó ti wà ní age tí ó yẹ pé o ti ń find it difficult láti get erection, kì í ṣe pé bóyá àrùn. Age máa ń setting, time tó máa ń setting fún oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Age lè setting fẹ́lòmíì at the age of 55, age lè setting fẹ́lòmíì at 60, even age lè setting fẹ́lòmíì at 65, 70. So ó vary. Ìgbà tó bá ti setting fún ẹ, kò sí wípé torí pé o fi pé ó ti kíní yẹn ti wálẹ̀ lára ẹ̀, bó ṣe máa rí lọ́dọ̀ ìyàwó ẹ̀ nìyẹn, kò ní rí bẹ́ẹ̀. So nítorí ẹ̀, ọkùnrin tí ò bá lábò nígbà àárọ̀, tí ò bá lábò nígbà àárọ̀, òun láti mọ̀bólá lọ́jọ́ alẹ́, especially when you are 60 plus. It's a very sensitive stage jẹ́ pé ọkùnrin máa ń tend láti withdraw from sexual act. Ó máa ti ń sú wọn. Kì í ṣe pé bóyá wọ́n lárùn, wọn ò lárùn. Kí ni testosterone yẹn ti wálẹ̀. Ìgbà yẹn dẹ̀ ní estrogen obìnrin máa máa boost, torí pé gbogbo àwọn nǹkan tó ń contribute, gbogbo àwọn contributing factors tí ó ń jẹ́ kí obìnrin kó máa sápá, kó máa sá káàkiri pé òun ò fẹ́ dóko nígbà mi, gbogbo ẹ ti kúrò ń bẹ́ẹ̀. Kò tọ́mọ mọ́, ìmí ilẹ̀ tiẹ̀ ti lè wọ pension, kò tọ́mọ mọ́, kò dáná oúnjẹ regularly mọ́, kò ní nǹkan kan tó ń stress ẹ̀ mọ́. At that age tí obìnrin bá ti wọ 50 plus, tó sì wà lọ́dọ̀ ọkọ, tó sì ń ṣọ́ ọkọ wípé níbo ló lọ, níbo ló ti ń bọ̀, kíní kan, ó mì pé obìnrin yẹn ó nídìí kí wọ́n examine ọpọlọ ẹ̀. So gbogbo àwọn nǹkan tó contribute tó jẹ́ stress fún obìnrin, tí ò kí tó ń jẹ́ kóbìnrin máa sá fún okó nígbà tí wọ́n wà ní younger age, ìgbà yẹn gbogbo kinní yẹn ò sí ń bẹ̀ mọ́. So time tí wọ́n ti wọ menopause, tí àwọn ọmọ wọn ti ṣetán ní school, tí àwọn náà ti gbòmìnira, ara wọn máa máa jí pépé sódì sódì. So ìgbà àárọ̀ nígbà tọkùnrin wà léwe, wọ́n máa ń wá okó dídó, obìnrin á máa sá. Ìgbà tí obìnrin wà ní alẹ́ after menopause, ara wọn máa ń jí. Ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ara wọn máa ń jí láti fẹ́ dóko nígbà yẹn, ó dẹ̀ ti ń rẹ ọkùnrin. So ó wà understandable pé ó rẹ̀ ẹ́. Èmi ní understanding pé ó ń láti rẹ̀ ẹ́, nítorí pé ọkùnrin kọ́ ló ń control testosterone ara ẹ̀. In fact, àwọn míì máa lọ ń gba testosterone, máa lọ ń boost testosterone wọn. Bóyá wọ́n máa ń gba injection ni o, bóyá àwọn tó máa lọ ń rí urologist, wọ́n máa lọ ń boost testosterone wọn, wọ́n á lè ṣiṣẹ́ dáadáa. But ìgbà míì gan, ọkùnrin lè má tó 60 kí libido ẹ̀ tó já wálẹ̀. Ó depend lórí health condition. Nítorí ẹ̀ lọkùnrin ṣe ń láti máa jẹun gidi, kó máa jẹun dáadáa. Mo ti múra ibi iṣẹ́ náà, mo ṣe radiant. Mo sọ fún yín náà pé tí bá ti ń lọ ibi iṣẹ́, mo máa look different. Ọkùnrin láti jẹun dáadáa. Ọkùnrin tó bá ní underlying health condition, tó ti ń lògùn, bóyá ó ní blood pressure, bóyá ó ní diabetics, bóyá ó ń lo antipsychotic, bóyá ó ní stress, nígbà míì ó ṣeé ṣe kí age tó máa fi bẹ̀rẹ̀ sí ní máa tí testosterone ẹ̀ máa máa já wálẹ̀, ó lè wà earlier than expected. Normally, bíi from 60 ló yẹ kó máa expect bí a kó máa lọlẹ̀ díẹ̀, kó lọlẹ̀ débi pé ò ní lè like ẹ̀. Yes sir, Ayọ̀bámi, yes. Oríṣiríṣi, tẹ́ bá lọ ka different ways tí obìnrin fi lè reach orgasm, lára ẹ̀ ní lílábò wà. Tó bá mọ ọmú obìnrin mu dáadáa, tó mu ọmú ẹ̀, tó dẹ̀ ń finger at the same time, ó máa reach orgasm. Orgasm is orgasm lọ́dọ̀ obìnrin. Dídámira is dídámira lọ́dọ̀ obìnrin. Ọ̀dọ̀ ọkùnrin ló jẹ́ wípé ó lè wà intense, tó yẹ pé category àbí level yàtọ̀ lọ́dọ̀ ọkùnrin ní dídámira. Ọkùnrin lè dámira kó jẹ́ pé ó fi díẹ̀ yàtọ̀ sí precum ni, tó jẹ́ wípé ó máa ti dámira bẹ̀, kò ní feel satisfied. But obìnrin, ó ti dámira, ó ti dámira ni. Kò bá jẹ́ pé bóyá o lá òbò ẹ̀ ló fi dámira o, kò bá jẹ́ pé bóyá o finger ẹ̀ ló fi dámira o, obìnrin ti dámira, ó ti dámira nìyẹn. But ọkùnrin ló jẹ́ pé nígbà míì tó bá dámira, okó ẹ̀ sì tún lè máa le, nítorí pé dídámira yẹn ò débi tó yẹ kó dé.
So fún ọkùnrin tó ti wọ 60 plus, fún ọkùnrin tó wà lórí medication, fún ọkùnrin tó yẹ pé ó ti ń lo medication tó ti reduce libido ẹ̀, tó jẹ́ pé ó ń struggle láti get erection, ó ń struggle láti, tó bá tiẹ̀ get erection gan, ó ń struggle láti hold on to erection, láti lè satisfy obìnrin, ó wà wípé ó láti tó bá lá òbò ẹ̀, tó bá lá òbò obìnrin yẹn, ó máa get relieved. Tó bá finger ẹ̀ dáadáa, ó máa get relieved. Tó bá mu ọmú ẹ̀, fún obìnrin tí ò bá ní experience, ó lè má lè dámira lórí mímu ọmú nìkan bẹ́ẹ̀. Tó bá mu ọmú obìnrin, tó bá mu ọmú obìnrin, ó lẹ́ experience, kò ní experience, tó bá finger ẹ̀ pẹ̀lú ẹ̀, tó ń ṣe pari passu, tó ń mu ọmú, tó dẹ̀ ń finger at the same time, tó bá concentrate, tó dẹ̀ ń follow instruction. That is why there should be communication in tẹ́ bá ń dóra yín, tẹ́ bá ń dó obìnrin, máa sọ fún, máa béèrè lọ́wọ́ obìnrin tó bá ń finger pé ṣé ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. In fact, recommend pé kó fi ọwọ́ ẹ̀ síbi tó fẹ́ pé ọwọ́ ẹ̀ wà. So tẹ́ bá ń ṣe yẹn, tẹ́ dẹ̀ mu ọmú, definitely obìnrin yẹn láti dámira. But fún ọkùnrin tí testosterone ti drop àbí tí medication ti alter sexual kìíní ẹ̀, ó lè má mind bó dámira kò dámira. But nǹkan tí mo ṣe ń sọ eléyìí ni wípé àwọn ìyàwó 60 plus náà tí wọ́n ń bá mi ń sìn, wọ́n dẹ̀ ń sọ pé á ní bàbá ò tiẹ̀ lè kó mọ́, bàbá ò tiẹ̀ rí àwọn ọmọ báwọn pé ara àwọn dẹ̀ ṣì ń jí pépé. Imagine kí obìnrin, I'm not on Snapchat, imagine kí obìnrin wà ní 55, 60 kó ṣe lọ máa ra dildo. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kóbìnrin wà ní 55, 60 kó ṣe lọ máa ra dildo, kò yẹ kó rí bẹ́ẹ̀. So kò ṣe dandan at that stage ni kò fi okó ṣe tí ò bá kí ní erection. O lè fi ẹnu ṣe, ẹ lè fi ọwọ́ ṣe. Kódà gan, tó bá mọ ìka ẹsẹ̀ ẹ lò, o lè máa mú ọmú, kó dẹ̀ máa lo ìka ẹsẹ̀ at the same time. O lè make a fix, kò ní kí obìnrin ìyàwó ẹ kó fi òbò ẹ kó fi dó fix ẹ. O lè make a fix pẹ̀lú orókún ẹ, kó fi orókún, kò ní pé sórí anything tí obìnrin bá lè fi ìdọ̀ ẹ̀ rà, tó lè stroke ìdọ̀ àbí tó lè wà tighten, tí ìdọ̀ lè contract pẹ̀lú anything tó bá lè wà tighten mọ́ ìdọ̀ obìnrin, ó lè jẹ́ kóbìnrin reach orgasm. So kò ń ṣe dandan okó tí obìnrin bá ti reach orgasm. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà gan, obìnrin ò kí ń reach orgasm through okó dídó tó bá do ní tẹ́ bá dó wọn gbàgbàgbà. But ó ní àwọn doggy kan tó jẹ́ pé tóbìnrin bá ṣe, ó lè reach orgasm léra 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 tí ò ní mọ̀. Ó ní missionary kan tó jẹ́ pé tóbìnrin bá ṣe, ó lè rí. Kí dẹ̀ ló fà á? Nítorí pé obìnrin tó bá ní ìdọ̀, ìdọ̀ ẹ̀ máa stroke okó, á lè jẹ́ kó tètè reach orgasm. Tó bá jẹ́ níwájú náà ni, ìdọ̀ ẹ̀ máa stroke okó, á lè jẹ́ kó reach orgasm. Bí àwọn dídò kan wà tó jẹ́ pé tó bá ti mọ̀ pé ò lágbára, tó bá ti mọ̀ pé ò kì í sábà ní erection, o ò gbúdọ̀ dó obìnrin ní style dídó yẹn. Tó bá dó obìnrin ní style dídó yẹn, honestly, ó lè kò ní reach orgasm, kò ní gbádùn ìwọ náà, torí pé ìwọ náà struggle láti hold on to your erection. Ó lè wálẹ̀ lójijì and you don't want that to happen. So àwọn dídó kan wà jẹ́ pé téèyàn bá dó obìnrin, bóyá ní doggy, ó ní bí obìnrin yẹn ṣe máa ṣe wájú tó jẹ́ wípé bó ṣe ru fùrọ̀ ẹ̀ sókè yẹn, ibi ìdọ̀ ẹ̀ or G-spot. Ẹ má gbàgbé pé mo sọ pé G-spot dàbí ilẹ̀kùn tá a ṣí sínú tá a wá wòkè. Ibẹ̀ ni G-spot obìnrin wà nínú òbò. So gbogbo nǹkan tó bá máa stroke G-spot yẹn, tó bá máa stroke ìdọ̀ yẹn, òun ló fẹ́ target, lọ́kùnrin lóbìnrin, I mean lọ́kùnrin lọ́mọdé lágbà, pàápàá ìwọ tó o bá ti dàgbà tí ọ̀ tó jẹ́ pé o wà on medication, ó dẹ̀ ti ń affect erection ẹ̀. O ti ń dàgbà, ó ti ń affect libido ẹ̀. O ti ń dàgbà, ó ti ń affect erection ẹ̀. O ń láti mọ bó o ṣe máa lo ẹnu, o ń láti mọ bó o ṣe máa lo ọwọ́, o ń láti mọ bó o ṣe máa fix báyìí láti jẹ́ kí obìnrin dámira, o ń láti mọ bó o ṣe máa lo orókún. Gbogbo ibi tó o bá ti lè tighten ara ẹ̀ tí obìnrin lè take advantage of láti lè fi stroke ìdọ̀ ẹ̀ àbí láti lè fi stroke ibi tí G-spot ẹ̀ point àti position tó wà, láti lè fi stroke ẹ̀ kó dámira, gbogbo yẹn ló láti mọ̀ ọ́ lò. So tó bá di láàárọ̀ ọ̀la, màá wá kọ́ wa ní àwọn oríṣiríṣi àwọn point tó wà lára Tẹ́ pé tí a bá kí ń sábà ní erection mú, bóyá ta ti ń dàgbà lọ́kùnrin, àbí ta tí medication ti bà erection wa jẹ́, àbí tí libido wa ti drop, màá wá kọ́ wa ní àwọn nǹkan tá a máa lò. Ah, no, I'm sorry. Mosumola Adebiyi, I'm so sorry. Even I'm going to work now. Màá wá kọ́ wa ní ọ̀nà tá a máa lò. So tó bá di láàárọ̀ ọ̀la before work náà, ẹ pàdé mi ká continue. Ẹ jẹ́ kí n máa lọ because I have to resume very soon. And iṣẹ́ mi is about 40 minutes drive away from here. So ẹ jẹ́ kí n máa lọ. À á pàdé lọ́la. Ẹ káàárọ̀.